Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni pé ṣé ó yẹ kí a máa sọ fún ẹni tá à ń fẹ́ lọ́wọ́ nísìn nípa àwọn tá a ti fẹ́ rí, yálà ọkùnrin ni àbí obìnrin? Answer tèmi ni pé kò yẹ ká sọ fún wọn, especially about our sex life pẹ̀lú àwọn partners tá a ti ní tẹ́lẹ̀. A ní láti purọ́ fúnra wa, but some things are left unsaid tá a bá ti mọ̀ pé ó máa affect relationship tí a ní nísìn. A ní láti máa compare past relationship wa pẹ̀lú àwọn tá à ń fẹ́ lọ́wọ́ nísìn, torí àwọn tá a fẹ́ tẹ́lẹ̀, a fẹ́ wọn mọ́, àwọn èèyàn tuntun là ń fẹ́ sìn. But nǹkan tá a lè discuss pẹ̀lú àwọn tá à ń fẹ́ sìn ni pé nǹkan tá a expect nínú relationship yìí, bóyá ibi tó ti kúrò, bóyá abuse ni o. Ẹ kàn lè hint ẹ̀ fúnra yín pé o expect kí relationship kí abuse wà ńbẹ̀. You want honesty, loyalty, you want somebody that is loving and caring for you. Ẹ lè sọ yẹn ẹ̀yin méjèèjì láàrin ara yín pé nǹkan báyìí ni mò ń look forward, and I want somebody that I can communicate with, tí mo lè bá sọ̀rọ̀, tó máa ní time fún mi, tó yẹ pé tí a bá jà, we can take time off láti dwell lórí nǹkan tó fàjà wa, ká dẹ̀ padà wá ká sort it out. But it's not necessary pé kíyàn máa sọ̀rọ̀ nípa past relationship ẹ̀, especially sex, kó máa sọ fún ẹni tí òun fẹ́ lọ́wọ́ nísìn pé, "Ah, ẹni tí mo ti fẹ́ rí o, tó yẹ pé obìnrin ni o, pé ah, ọkùnrin yẹn ó gbóná ọ̀," kí obìnrin kọkùnrin máa sọ pé girlfriend mi tí mo ní tẹ́lẹ̀ ẹ ó gbóná, ó ń yọrùkú, why tó kúkú fi dúró tì? There's a lot of things tí èèyàn lè discuss, maybe about future, about things that you expect your relationship to be, where it's taking you. Ẹ lè máa sọ̀rọ̀ nípa ẹ̀. Then ẹlòmíì náà ó lè máa hint fún ọkùnrin tó ń fẹ́ about settling down, about having a future with him, bóyá tó bá ti fẹ́ra wọn fún years tí ọkùnrin yẹn ò dẹ̀ kọ ẹnu fífẹ́ sí. Ẹ lè sọ̀rọ̀ nípa yẹn, bó máa ràn kẹ́ máa sọ̀rọ̀ nípa sex àwọn tó ti bá sùn rìn. Torí mo rántí years ago, mi mọ̀, ó ti pẹ́ o, 2004 tí mo lọ sí Nàìjíríà, actress kan, I'm not going to name her, ìgbà tó fẹ́ fẹ́ ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ní pé káwọn go into this relationship with open mind, gbogbo nǹkan tó bá ti ṣe rí kó sọ fóun, òun náà á sọ tòun fún un. Bó ṣe sọ gbogbo nǹkan tó ti ṣe rí, gbogbo àwọn ọkùnrin tó ti bá sùn, gbogbo ẹ̀ ó sọ fún ọkùnrin yẹn. Kò sí jà o, but afterwards tí wọ́n wá jà, bọ̀bọ́ yẹn ó flare up ni, ó bẹ̀rẹ̀ sí í na lady yẹn pé aṣẹ́wó ẹ, mo ló wà lucky pé mo tiẹ̀ fẹ́ apẹ̀rẹ̀ àjàṣẹ́, things like that, which is not necessary, because ọkùnrin ò lè handle past relationship pẹ̀lú èèyàn. Obìnrin tẹ̀ sì lè handle ẹ̀, but ọkùnrin wọn nígbónára ju obìnrin lọ. Torí mo rántí ijọ́ kan náà, bóyá 10 years ago, èmi pẹ̀lú ọkọ mi, a wà nínú ilé, a wá ṣà ń sọ̀rọ̀ past relationship wa, ó ń sọ tiẹ̀, ó ń sọ tiẹ̀, wá ṣà ń rẹ́rìn. Ẹyọ kan ni mo sọ báyìí, ah, mood ẹ̀ change ni. Ah, mo yà tètè agbẹ́nu dákẹ́ pé, ah, ẹyọ kan ni màá ló gbọ́ o, tí máa sọ gbogbo ẹ̀ ńkọ́, ọlọ́mọ ẹ̀ kò lọ pokùn so. So àwọn ọkùnrin wọn ò lè handle ẹ̀ bí obìnrin. Obìnrin will laugh about it. Kì í ṣe gbogbo obìnrin náà o, torí ẹlòmíì nígbónára, but a lot of obìnrin, they will laugh about it. But àwọn ọkùnrin, wọ́n máa fi sọ́wọ́ òsì wọn ni. Ìjọ́ tó bá ti ṣẹ̀ wọ́n báyìí, gbogbo past escapades ẹ, gbogbo ẹ̀ ló máa fi bú ẹ, bí ọkùnrin kan ṣe ṣe fún ẹ gbélé. So it's not necessary. Let the past be in the past.
Rear view window ní past, leave it in the past. But the only thing ni pé tí o bá go from abuse relationship, o expect pé tó ń fẹ́ sìn kó abuse ẹ̀. So you can hint it pé I won't tolerate abuse, I won't tolerate people lying to me, and you too, don't abuse your partner and don't lie to your partner, because it takes two to tango. Nǹkan tó bá nígbà má ṣe fún ẹni tó ń fẹ́, yálà ọkùnrin ni àbí obìnrin. Ẹ go into relationship with open mind. You can discuss everything except your past escapades. Èmi ò rò pé necessary, especially àwọn Africans, wọn lè handle ẹ̀. Àtẹ̀gbọ́ àwọn òyìnbó, ó lè sọ nípa past ẹ̀, wọ́n á sọ nípa past ẹ̀. A ti rí ọkùnrin tó yẹ pé òyìnbó ni ó, tó yẹ pé ìyàwó ẹ̀ ó kọ̀ sílẹ̀, òun ló tún give ìyàwó ẹ̀ ìwé níjọ́ wedding. Nigerians, mi rò pé a ti ní capability láti ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n á ní egungun ní nǹkan ni o, wọ́n á ní kó jùlẹ̀, á lẹ́ran díẹ̀díẹ̀ ṣe wà lẹ́gbẹ̀ẹ́, so they can't let go. Ẹlòmíì sì wà nílé ọkọ, ó sì ń ṣọ́ nǹkan tí ex boyfriend ẹ̀ ń ṣe. Ẹlòmíì náà wà ní relationship, ó sì ń ṣọ́ nǹkan tí ex girlfriend ẹ̀ ń ṣe. So I don't think we are built enough to take all those things pé nǹkan tí obìnrin kan ti ṣe rí. Níjọ́ tẹ́ bá ti jà, níjọ́ yẹn ni gbogbo wàhálà yẹn máa bẹ̀rẹ̀ o. So therefore, I won't advise anything, sorry, anybody láti máa sọ pé, ah, mo ti fẹ́ lè rí eléyìí tí bá mi sùn rí, ọkùnrin kan tí mo fẹ́ rí, round méje ló máa ń ṣe pẹ̀lú mi, kò kí ń rẹ̀, ever ready ni, ever Duracell ni, kinní kan ni. No, oh, ìyàwó mi, lady kan tí mo ti fẹ́ rí, ah, abẹ́ ẹ̀ máa ń ṣe kinní every time ni, ó máa ń fẹ́ sex ní every time. No, it's not necessary. Leave all those in the past and focus on the future with the new person tó ń fẹ́ sìn, because a lot of men, Naija men o, wọn lè handle ẹ o. Yóò tẹ bá ti jà báyìí, gbogbo àṣírí tó sọ fún ó máa kó síta ni o. So that's my only advice today. Whatever is in the past, leave it in the past. The only thing tẹ́ lè fẹ́nu bà ní, I expect this in this relationship, but not sex escapade tẹ́ ti ṣe rí. Bury it and let it go. So ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ lónìí o. Kí Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Peace out. Ire o.